Ńlá jaguda, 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 jaguda ńlá jaguda. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jaguda, jaguda, jaguda ńlá jaguda, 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 jaguda ńlá jaguda. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jaguda. Alọ́kó lóhùn kígbe, orí mi máa jẹ́ bí wọ́n lọ́mọ. Bẹ́ẹ̀ kó wọ́n lọ́nà wàhálà ní bàbá yín lálejò ìjọ̀gbọ̀n ní. Ee, jàgùdà ńlá. Jàgùdà, jàgùdà ńlá jaguda, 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 jaguda ńlá jaguda. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jaguda, jaguda, jaguda ńlá jaguda, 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 jaguda ńlá jaguda. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jaguda. Ohun tó dára náà máa ń bàjẹ́ ká, nǹkan oní nǹkan ló máa ń wù wọ́n o. Jagunlá o.
Níbo lẹ ń lọ?
Mo ń lọ sí ṣọ́ọ̀bù.
Mo mú mi ẹ̀ lè lọ́nsìn náà. Ẹ ti gbàgbé pé mo sọ fún yín pé Túndé ń bọ̀ ni.
Oh my goodness, mo ti gbàgbé. Àwọn ọmọ yẹn ti da nǹkan rú gan ní ṣọ́ọ̀bù, mo wá wò pé kí n sáré lọ yọjú síbẹ̀.
Okay.
Ṣé Túndé lè wá lọ́jọ́ mi kì í?
Ẹnu kò lè wá lọ́jọ́ mi, ẹ̀yin ní kẹ́ jókòó, ẹ má worry, ẹ relax. Kò ní pẹ́ dé.
Oh God.
Ó ti wà lọ́nà already. Ah, ẹ wò, he's the one calling.
Okay.
Hello there. Hi, níbo ló wà? Ẹ nọ́mbà 18 náà ni. Oh good. Ó mọ nǹkan kankan géètì èèyàn kan máa ṣe fún ẹ. All right then. Ẹ ó yá kan. Ṣe ti ṣe rí nǹkan tí mo sọ fún.
Okay.
Ẹ jókòó, ẹ jẹ́ kí n lọ mú wá.
Okay. Ah, my dear, ṣé dáadáa ni? Pẹ̀lẹ́ díà, ṣàlàáfíà ni. Ah, ṣé kò difficult fún ẹ láti get? Ó sì
Rárá mà, ìgbà tí mo ti dé, mo tẹ̀ ti dẹ́nu géètì níbi kí n tó call ẹ̀, ó dẹ̀ ti sọ fún mi pé ẹnu géètì, pé géètì ọ̀dọ̀ àwọn gangan ni.
Oh, okay. You're welcome to our house.
Okay, mommy. This is Tunde. No, actually, Babatunde Ogunfowokan.
Oh my, you're welcome to our house.
And then he's from Ogun State. He's my fiance.
I know you told me already. You're welcome again.
Thank you, ma.
Má bínú, mo ti gbàgbé pé ó sọ pé òun bọ̀. Èmi ti already mo ti ń prepare for shop. Àwọn ọmọ yẹn ti da àwọn nǹkan kan rú mọ́ mi lójú. Mo wá ní kí n lọ yọjú síbẹ̀, kí n lọ arrange ẹ̀. You understand? Ó túmọ̀ sí pé a tún máa ríra nìyẹn. Ìyẹn tó bá tún máa fi padà wá, ó ṣeé ṣe kí daddy náà ti wà round. So wàá tún lè fi meet daddy náà. Because bí mo ṣe ń wò yìí, ó dàbí pé màá fẹ́ fẹ́ méjèèjì sílẹ̀. Màá fẹ́ fi ìwọ sí kí àti tiẹ̀ kóun lè tọ́jú ìwọ fún mi sí ìsẹ́mi ò ní lè dúró.
Okay, ma.
Ẹ màmá ẹ tó bá mi ṣe lálejò, everything tó bá fẹ́ jẹ, tó bá fẹ́ mu. I'm sorry I cannot stay. But má worry, wow, àṣìmá ní enough time.
Kò sí ṣòro.
O ṣé, mo dúpẹ́.
Okay, mommy. Kẹ́ni nice day.
Ẹ kò tọ́jú ara ẹ̀.
I will.
All right, Túndé, o ṣé, mo dúpẹ́.
Nice day, ma. Ó dáa, ma.
Thanks for coming.
Yes, ma.
Pẹ̀lẹ́, jẹ́ kí ló máa jẹ?
Kí ló wà nílé?
Oh, anything at all. Anything tó bá fẹ́. Okay, you don't worry. Mo ti prepare favorite ẹ̀, mò ń bọ̀.
Ẹ.
Jaguda, jaguda ńlá jaguda, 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 jaguda ńlá.
Mojí, kí ló ń ṣẹlẹ̀ náà? Ń dẹ́rù bà mí.
Ẹ wò ó ti sú mi o. Ẹ wo bí mo ṣe wo condition mọ́ mi yẹn, ṣé ló ń pọ̀ sí i? Abẹ́ta kẹjẹ ká gbé wọn lọ sí hospital, ṣé bá ṣe máa máa wo rẹ ni?
Mojísọ́lá, sórí tí n bá sọ fún ẹ wípé mi ò mọ̀ kó tiẹ̀ ká gbé mummy lọ for operation, mo ń purọ́ tàn ẹ́ jẹ ni, but ibo la ti fẹ́ rówó?
Ọ̀dà mi,
Mo ní solution.
Solution?
Bẹ́ẹ̀ni, owó yín ló dẹ̀ wà.
Kí ni solution?
Regina, of course. Regina love mi, ó dẹ̀ love mummy wa náà. Ọkàn mi balẹ̀ wípé tẹ bá sọ fún Regina, ó máa ṣe gbogbo nǹkan tí ẹ fẹ́ fún yín. Ẹ má jẹ́ kí màmí kú o.
Regina.
Bọ̀dá mi, ọlá ìfẹ́ tó ní sí yín, tó dẹ̀ ní sí mummy wa, ó dá mi lójú ipò máa ṣe nǹkan dáadáa fún yín. Bọ̀dá mi.
Má worry jẹ́. Daddy mi pẹ̀lú kí wọ́n ní bá wọn sọ̀rọ̀, they do something.
Ah, daddy.
Mommy.
Ṣé dáadáa ni?
Fine, ma.
Ṣàlàáfíà ni. Pẹ̀lẹ́ my dear.
Àlàáfíà.
Túndé kọ́ yẹn?
Yes,
Ah, how are you?
I'm fine.
Pẹ̀lẹ́ my dear. Everybody ńkọ́? Ah, daddy is here.
Hello, Regina. How are you? Hello? How are you? How are you?
Fine, sir.
Daddy, that's Tunde.
Tunde. Tunde.
Ah, Túndé nìyẹn náà, fiance ọmọ yín tí máa ń bá yín sọ̀rọ̀.
Oh, fiancé mi.
Yes.
Oh, tó bá mi sọ the other time. How are you?
I'm fine, sir.
Ṣàlàáfíà ni.
Yes, sir.
Yeah, please sit down, sit down. Yeah. Oh, ṣé o enjoy ẹ̀? Ó ti ṣe ẹ́ lálejò.
Bẹ́ẹ̀ni, sir.
Yeah, that's very good. Túndé àbí?
Bẹ́ẹ̀ni, sir.
No, tell me about your family.
Really, my dad is late, sir. And my mom, she's critically ill. Reason tí Regina àti mommy fi ní kí wọ́n yọjú sí yín ni because a fẹ́ ṣe operation fún wọn.
Okay, ó ní kẹwàá kí wá.
Yes, actually. Nígbà tó sọ fún mi, mo ní kókó kúkú wá kó wá fẹnu ara ẹ̀ ṣàlàyé fún yín. Yes.
Mommy is sick.
Bẹ́ẹ̀ni.
So kí ni káwa ṣe sí ẹ o?
Ká ràn lọ́wọ́ ni.
Ká help ẹ. Okay, wọ́n ní we need help.
Bẹ́ẹ̀ni, sir.
Ìgbà tó tẹ̀lé màmá ẹ̀, ká ràn lọ́wọ́.
Charity.
Yes.
Kí bí assistant fún ọkọ ọmọ wa.
Thank you, darling. Thank you.
Ah, that's interesting. Túndé àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Get out. Mo ní kó get out. Get out.
Daddy.
Kí ló ṣe fún ẹ?
No, nítorí ibi báyìí jẹ́ orphanage. O rò pé àwa yẹn gẹ́gẹ́ bí aláàánú tí ò ní nǹkan tó máa fowó ṣe, mummy ẹ̀ sì cock and bull story, ó fẹ́ dẹ̀ fẹ́ fọ́mọ wa. Now, wo colour bí báyìí dáadáa. I don't want to see you in this house again. Now get out. Get out! Get out!
Daddy! Daddy! Ẹ wá, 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 wá náà. Kí ló dé tó wá ṣe bẹ́ẹ̀ yẹn? Wo ní láti máa bínú lọ náà. A máa sọ̀tẹ̀.
Regina, mi ní láti bínú jáde.
Ní náà.
Gbogbo ohun tí daddy sọ. Daddy sọ pé kí n wo gbogbo inú ilé àwọn, kí n wo paint tí wọ́n fi paint inú ilé. That he doesn't want to see his house again. So kí ló fẹ́ kí n ṣe?
What kind of nonsense? Ó dẹ̀ wá ń bẹ̀ and you are condoning this nonsense.
No, ṣé bọ́kọ ọmọ wa ni?
Ọkọ ọmọ wa, wọ́n fẹ́ fẹ́.
Is in school, mama ẹ̀ dẹ̀ sick, ṣáà lè ràn wọ́n lọ́wọ́ ni.
No, àwa yẹn gẹ́gẹ́ bí aláàánú.
Anybody can be sick. Anybody ló lè ṣẹlẹ̀ sí.
You know what sọ, anybody can be sick.
Yes.
Ìpè kó má lè tọ́jú màmá ẹ̀, kó tún máa bá àwọn àna pé kán fún un lówó.
Irọ́, ó ti rí wa bí parent ẹ̀ náà ni.
Tí ó bá ti ń ṣiṣẹ́, tó bá ti lówó, tó lè fẹ́yàwó, kó wá tọrọ ìyàwó. But for now, I don't want to see that boy here again, and that's the final. Wá gbọ́, the solution is I'll send Regina abroad. Kò sí, kò dúró lu ìmọ̀, and that is the final. Good day.
Túndé, mummy tí ń bá daddy sọ̀rọ̀, wọ́n máa gbọ́. Wọ́n máa gbọ́.
Mummy tí ń bá wọn sọ̀rọ̀.
Ní náà.
Mo rí reaction daddy, mo rí bọ́n yẹn ṣe sí mummy even ìgbà tí mummy ń bá wọn sọ̀rọ̀. And mi ò lè wá gbé problem ti tèmi kí wá máa gbé wá fi affect ti tiẹ̀. Let me go and face my problem. Jẹ́ kí n lọ gbé cross mi. O gbọ́? O ṣe gan ẹ̀.
Ìwọ má worry, Fèmi àti mummy ilẹ̀, a máa sort it out, máa bọ̀, jẹ́ ká.
Wo.
A máa sort it, má bọ̀.
Regina.
Ẹ má bọ̀.
Regina, I said I'm not going. Àlówó ni bọ̀tà léjè lọ́rùn. Ṣùgbọ́n insult yẹn ti tó. Let me go. Thank you.
Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà, Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà, jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà.
A lè máa bára wa rìn ká má tó ọ̀rọ̀ gidi bára wa sọ. Ẹ màmá ti lọ bọ́n ṣe lọ nìyá rẹ̀, ti ṣe tòkú àti ṣe gbogbo ẹ̀. Ṣé life continues now? Ṣé àwa sọ pé torí pé màmá ti kú kò sí nǹkan kan mọ́, wàá wá jókòó pa sábúlé? Ìwọ kẹ̀dẹ̀rẹ́, ó máa gbọ́ bùkátà ara ẹ̀, ó ní bùkátà àbúrò ẹ̀ láti gbọ́. Ṣé tó bá wá jókòó sábúlé, ibẹ̀ ló ti bọ́ bùkátà? Yes, a gbà pé ó dà ń pé àbúrò wa ti ń dàgbà díẹ̀díẹ̀, àmọ́ ṣe afẹ́ fi bí ìwé Èkó ni? No! Sórí tó bá ní sọ pé ẹnu tèmi rùn, nǹkan tèmi wò bá ní ká ṣe ni pé kó bọ́ sílùú, ká mú ẹ kúrò lábúlé, ká wọ Èkó lọ, kó lọ wá kọ́ iṣẹ́ tèmi ń ṣe. Ibẹ̀ ni o ti máa ráyè di big boy ládùúgbò. Ó lè fi wé Èkó náà, ó understand? Bọ́ síta, kó jẹ́ kí n fàyè hàn ẹ́, wá máa ṣiṣẹ́ tí mò ń ṣe. Orí tèmi ṣe ń ṣe big boy, big boy lọ́mọ.
Charles, mo appreciate gbogbo nǹkan tó ń ṣe. Mo mọ̀ pé tèmi ló ń sọ, but sori, I can't just pick my things and start going to Lagos. Okay, o mọ̀ pé àjù méjì lọ lọ́wọ́ ìyá ẹ̀. Àmójírí obìnrin ni lóòótọ́ ti tójú bọ́, but obìnrin ní ìdèyàn tó máa ṣe káì mọ́. She will just misbehave. So I don't think I can leave the village right now.
Today ẹ sórí, èmi ò sọ pé dandan dandan gbọ̀n pé kò sẹ́rù kó máa tẹ̀lé mi náà báyìí. Èmi ò tí ì padà sí Èkó lé ní àtò ọ̀la. Jẹ́ kí n fún ẹ láyè kó lọ rò ó, torí ọmọ mojí tó sọ pé ó fẹ́ máa tọ́jú yẹn, ṣé tó o bá jáde kúrò ló máa ráyè tọ́jú ẹ̀, ló máa ráyè tọ́jú ara ẹ̀? Àti àfẹ́sọ́nà kan tó sọ pé wọ́n fẹ́ torí ẹ̀kú tó ń ṣe báṣabàṣa yẹn, ọ̀rẹ́ wo, olówó láyé mọ̀.
Ẹ̀yin ẹ̀ wá wá láti jọ yìí.
Ẹ ọ̀nà ló pọ̀. Business here and there náà ni.
Àbí o, dáadáa àtàwọn àbúrò mi ń kọ́?
Àlàáfíà náà wà o.
Ṣe rí pé lè tí mo ṣe fún yín yìí?
Nǹkan kì í fẹ́ kí irun mi straight.
Hello ọ̀rẹ́.
Hello ọ̀rẹ́ mi.
Báwo ni, darling?
Dáadáa ni o. Ìwọ ńkọ́?
Guess nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah, wo ọ̀rẹ́ mi, ò like máa ta tẹ́tẹ́, o dẹ̀ mọ̀. Ẹ kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ju pé o ti rówó yẹn gbà lọ.
Ah! Àjẹ́ ni ẹ́. Anyway, mo ti gbà á. Ó ti wà lọ́wọ́ mi báyìí báyìí. Ṣùgbọ́n ọ̀rẹ́, 60-40 ni o.
Ah, 60-40 bíi ti báwo? Ṣé bá ṣe jọ sọ nìyẹn ni? 50-50 ni o, 8 million ti pín rẹ̀ already now. Ah, jọ mi ò ní má bẹ̀rẹ̀ o.
Ọ̀rẹ́ mi alápẹpẹ, òun ní sùúrù rárá rárá rárá. Mo ti máa ń sọ fún ẹ kó máa fi sùúrù jọ mí. Ẹ mo ń bẹ́ ẹ ṣeré ni now. Mo ń bẹ́ ẹ ṣeré ni, ó ti like owó jù.
Mi ní like owó, irú eré wo nìyẹn? Expensive joke nìyẹn náà. Ó mọ̀ pé mi ò like ẹ̀. Mi ò like ẹ̀ o. Ẹ kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Ìgbà tó yẹ wípé wọ́n kó cash lé ẹ lọ́wọ́ ni. Ká nínú àkáǹtì mi náà sọ sínsìn, ṣé o máa bá mi sọ gbogbo nǹkan tó ń sọ yẹn?
Ẹ ṣó mọ̀ pé ọ̀la ni mò ń travel? Ṣé kí n gbé fún málà mi kó bá mi ṣe?
Ẹ gbé lọ bo, má gbé lọ ọ̀dọ̀ málàm ẹ o. Ṣé mi ò ní málàm tó ń bá mi ṣẹ́wó ni? Àdàmú máa bá mi ṣẹ́. Má gbé, má tiẹ̀ try ẹ̀ rárá. Torí sì ló máa sọ wípé ẹ dọ́là lọlẹ̀, ó ṣe kinní kan, òun ló ti ń sọ 60-40 sìn tó ti fi ṣeré, wàá tún sọ fún mi pé eré ló fi ń bá mi ṣe. Jọ, má kò mí láyà sókè jọ, torí Ọlọ́run, mi ò fowó ṣeré. Màá ṣe fúnra ra mi, Àdàmú á bá mi ṣe.
It's okay. No problem. Ẹ̀yin kí la ṣe máa ríra báyìí?
Mo wà ní sálọ̀, mò ń ṣerun lọ́wọ́. Since tó ń travel rọ̀lẹ́ ọ̀la, jẹ́ ká ríra láàárọ̀ kùtùkùtù. Má fi iná sórí òrùlé sùn o. Àárọ̀ kùtùkùtù ìwọ ni kò jẹ́ kí n kọ́kọ́ rí láàárọ̀ ọ̀la o.
All right o, kò sí problem. A ríra lọ́la.
No problem, ó ṣe.
Okay, take care, darling. Ah, ọ̀rẹ́ mi alápẹpẹ, ó ga.
Mo lẹ́ẹ̀pẹ́ ṣe gbé fún ọ̀rẹ́ yìí 500. Ó ti ṣẹlẹ̀ sí mi rí. Ah, boyfriend mi bá ní pé kó bá mi gba owó ní Western Union. Ló bá lóun ayọ̀ ń bẹ́ẹ̀ kíní kan ní kíní kan ní.
Níbo?
Ṣèbí cash lówó yẹn.
Cash ni o.
Ah, tó tún wá jẹ́ cash. Ẹ wo, owó ló bójú ọ̀rẹ́ jẹ́.
Owó ló ń bojú ọ̀rẹ́ jẹ́, eléyìí ò tiẹ̀ ní wèrè. A ṣẹ̀ṣẹ̀ jọ máa ṣe 8 million lásán lásán. Kékeré nìyẹn. À ń ṣe 50 million, à ní contract 200 million gan tó ń bọ̀ lọ́nà.
Pẹ̀lú ọ̀rẹ́ yìí yẹn mà.
Dáadáa, èmi àti ẹ̀ business partners ni wá.
Count on the 10 lélẹ̀. But mi ìdí tí 11 bí ẹ̀rẹ̀ kù sórí 12.
Nǹkan tó ṣẹlẹ̀ ìjọ yẹn kò sí sales rárá, and again mo ti sọ fún yín sà pé kẹjẹ ká ṣe báàsì bí tó bá ń wá, tó bá ń ṣe fàájì, wọn máa gbé mọ́tò wá, ìyẹn náà máa mú income wọlé fún wa.
Really nice idea. Kò ń ṣe decision èmi nìkan, mo ní láti bá Charles sọ.
Okay sir. Yes sir.
Màá sọ pé fún Charles, really owó tá a máa fi ṣe wà lọ́mì, but kí Charles give order pé ká ṣe.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni sir.
Then jọ sórí àwọn boys yìí, monitor àwọn ọmọ yẹn, monitor wọn. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ tó ní ọ̀ bọ̀ mi ò ní sọ, monitor ṣùgbọ́n. Wá, mo ti fẹ́ bi ẹ́ léèrè, máà tó máa ń wá always yìí, kò ń gbé mọ́tò wá, ìyẹn bàbá tó lọ ń sìn, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Ẹ ṣeré ẹ Túndé, tó bá ń gbọ́ lára àwọn alábàáṣe mi, ìkan nínú wọn ló jẹ́. Business náà la kàn máa ń discuss, you know as e dey go na.
Wo ṣàṣọ eléyìí tó ráyè tiwa lé ní ya kúkú jókòó kó jẹ́ ká ṣàkàǹtì.
Ah, no, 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 no. Ọmọ kan ìyẹn, jẹ́ ká kúkú ṣe yẹn lé, jẹ́ kí n tètè rush lọ síbi tí mo fẹ́ lọ yẹn.
A ní pẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan tó àwọn
Yeah? Tí ẹ kọ́kọ́ yọjú ná, kọ́kọ́ yọjú ná. Down now.
Mo ti ń bọ̀ àkókò jẹ ká lọ. Báwo ni?
Ó ti bọ́ sí. Yeah, ó ti bọ́ sí.
Kí ni kan?
Mo ti gba check contract yẹn. 300 million cool naira. And mind you, mind you, mind you, commissioner here pè mí ni. In the next 3 weeks, we are relocating.
Oh my goodness! Oh! Ìwọ náà kí la ṣe fún ẹ tó ṣe tó tó ìfún wa?
Ah, yes, and they are paying us in dollars.
Ó ti bọ́ sí. Ah! Ó yẹ kí dákú ni.
Take it easy.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Wow, to God be the glory.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, well, for your information, you are talking to a millionaire.
Ọlọ́run ṣeun o. Ọlọ́run ṣeun o. Oh, for your information, you are talking to the wife of a millionaire.
That's right. That's right. So, the plan is, we are relocating to Lagos. Wọ́n fún wa ní retainership 2 years.
Wow.
Yeah.
A lọ sẹ́kọ̀ọ́.
Yes, your dream city.
Máa lọ gbé l'Ékòó.
Yeah. And mind you, in the next 3 weeks ni.
Ọlọ́run yìí ṣe dáadáa.
So, my dear, in the next 2 weeks, please wind up. Ṣùgbọ́n, leave everything here and let's go to Lagos. Clean house, clean apartment, the wonderful amenities still dúró dè wá lọ́hùn. Retainership 2 years ni.
Oh my God. But sweetheart, kí ló máa ṣẹlẹ̀ sí shop?
Gbàgbé ṣọ́ọ̀bù yẹn. Fàwọn ọmọ tó wà mẹ́ǹbẹ̀ sílẹ̀ ń bẹ̀.
I'm going to Lagos.
Yes.
Mo ń lọ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣọ́ọ̀bù yẹn is a child's play lẹ́gbẹ̀ẹ́ nǹkan tó ń bọ̀.
Well, I know, I know, I know. Mwah. Oh.
Ẹ wò, woman yẹn customer mi ni. Tèmi dẹ ní pé ó sure pé yẹn máa drop láàárọ̀ ọ̀la. Ó sure gan.
How much are we looking at? Èló ló gbowó yìí?
₦8 million cash.
8 million.
Bẹ́ẹ̀ ni.
Lady B, ó fún mi lófo rí. Ó ṣùọ̀ pé iṣẹ́ ilé iṣẹ́ gidi ni.
Mo létí mi mo fi gbọ́ sẹ́, etí mi mo fi gbọ́. If you wan make I follow you go read.
Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà, jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà.
Kó lóhùn kígbe. Orí mi máa jẹ́ bí wọ́n lọ́mọ.
Ọ̀nà bíbí yìí o, kí la fẹ́ ṣe báyìí?
Bẹ́ẹ̀ kó wọ́n lọ́nà wàhálà ní bọ́ba yín lálejò ìjọ̀gbọ̀n ní. Ee, jàgùdà ńlá. Jàgùdà.
Kí ni gbogbo rubbish yìí? Ṣé ẹ ya wèrè ni? Ẹ ya wèrè ni? Ẹ báwo lẹ ṣe máa park mọ́tò sí àárín títì bá ẹ lè pull over sẹ́gbẹ̀ẹ́ kan tẹ bá mọ̀ pé nǹkan ṣe mọ́tò yín?
Mọ̀mísí, you know what? Mo fẹ́ bẹ̀ yín tẹ́lẹ̀ pé kẹ́ má bínú. But ẹ sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Wọ́n ẹ̀ tẹ́ máa sọ̀rọ̀ báyìí náà, ẹ lè sọ pé ṣe àjà wèrè ni.
Ó ya wèrè, ìyá ẹ ya wèrè ńlé. Irú rubbish wo nìyẹn? Èmi ló ń bá sọ̀rọ̀.
Madam, ẹ bá dẹ̀ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àbẹ́ ẹ rí bọ́n ṣe rí. Tá a bá dẹ̀ wádìí bẹ́ẹ̀ yẹn, yahoo boys lẹ máa jẹ́.
Ẹ má bóni bọ̀lá jẹ́ o.
Ọkọ àbẹ́ ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ bí báyìí ni.
Jàgùdà ńlá o, a ò lè bí wọn lọ́mọ. Yéyéyéyé.
Wọ́n obstruct traffic ni now.
Hello. Hello.
Owó wà.
Alva.
Ẹ pẹ̀lẹ́ sà.
Owó ọwọ́ yín làwa gbà.
Ẹ ó wà, ó wà ní.
Owó ọwọ́ yín làwa gbà. Come on, come on. Owó yẹn là. Nice girl. Check it out. Yeah. Move. Come on. Hey! Movement, guys. Okay. Stop the door.
Hey! Hey! See, just all right, shut up. I'll kill you. You will die. Ẹ má pa mí o. Ẹ má pa mí o. Ṣé wọ́n ti lọ? Ṣé wọ́n ti lọ? Ṣé wọ́n ti lọ? Mo gbọ́!
Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè
Ayé mi o! Ọmọ mi lọ́wọ́! Ọmọ lọ́wọ́! Ọmọ lọ́wọ́ ayé mi o!
Jàgùdà ńlá, jàgùdà, jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè
Baby!
Ohun tó dára ló máa ń bàjẹ́ ká.
Ó ti lọ!
Nǹkan oní nǹkan.
Madam, ṣé o ti conclude pẹ̀lú wọn ṣá?
Yeah, mo kàn ní kí n jẹ́ kó mọ̀ kẹ́ mọ́ra. Láti àbí ìwé kan tó sọ fún bóúnjẹ nìyẹn.
Yes.
Madam yìí, mo kàn ní one or two questions láti tó béèrè lọ́wọ́ ẹ̀ ní a ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó máa ń mutí?
No, sir.
Kò kí ń mutí. Wàá kàn déédéé rí i pé ó mutí ní ọ̀kan wo bọ́tí lẹ́nu ẹ̀ ní òun kò ní mọ bọ́tí ṣe dẹ́nu àwọn ará ìṣíwájú wọn náà ṣe bẹ́ẹ̀. Anyway, ìyẹn kọ́ ni ó important. Sìgá ńkọ́?
Mi ò kí ń ṣe kankan ní gbogbo ẹ̀, sir.
Tibí?
Mi ò kí ń ṣe, sir.
Ò ń ṣe yẹn. Mo pè é, ò ń ṣe yẹn lóòótọ́. Anyway, nǹkan tó máa fà wàhálà ni tí n bá bá kan nínú gbogbo àwọn nǹkan tó ń sọ pé kì í ṣe èyí tí n bá bá lọ́wọ́ ẹ̀, mi ní tolerate ẹ o, máa sack ẹ ni o. Ṣùgbọ́n
Okay, sir.
ìyàwó mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa gbé jáde wọn kóbìnrin ni, and o láti wà very very careful. Nǹkan tó mi ní láti bẹ́ẹ̀ sọ nìyẹn. Do you have anything to tell him?
Wàá láti jẹ́ kó mọ̀ wípé a ní dọ́tà.
Ẹ á ní ọmọbìnrin.
Mo ní ọmọbìnrin. Ìlú òyìnbó ló wà ń sìn, bọ́ láìpẹ́ kò ní pẹ́ dé.
Ọlọ́run aṣọ dé mọ́.
A ti sọ̀rọ̀ owó ń pa owó. Nǹkan tó bá máa tó ràn wá lọ́wọ́ a tún máa ṣe fún ẹ. Ṣùgbọ́n kò yẹ kó máa gbé bùkátà all the time o. Òbí kí wàá gbé ṣe ilé iṣẹ́ aláàánú o. Kò ní kí wọ́n máa lọ sọ pé we just a máa jà.
Ṣé gan?
All right now, o ṣé.
Ẹ ṣé.
Yeah.
Okay, sir.
O ṣé gan ni.
Kì í mutí.
Ẹ náà kò kí mọtí.
Kì í mu sìgá.
Ọlọ́dẹ̀dẹ̀ bọ́tí lẹ́nu ẹjọ́ kan ni. Àwọn ẹ̀gbọ́n wọn á rí wọn ń bọ́ yẹn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó ṣáà máa wà wá.
Charles.
Ee, kí ló ń ṣẹlẹ̀?
I just want to know if there is any other business tó ń ṣe apart from the car wash thing.
Ṣé nǹkan mi ò sí lọ́rọ̀ bọ̀bọ̀ ẹ̀ ṣá? Iṣẹ́ wo ló tún rí lọ́wọ́ mi? I took you to my car wash. I took you to everything I do. Ó gbogbo ẹ̀ ló mọ̀ ń pa mi, bá a ṣe ń wọlé, bá a ṣe ń jáde. So iṣẹ́ wo ló tún expect kí n tún máa ṣe tí mi?
Charles, it's not everything.
Àbọ̀ kí ni problem ẹ̀ gan báyìí? Ṣé wàhálà ti wà lẹ́yìn ọ̀rọ̀ yìí ni? Ó ti béèrè lẹ́ẹ̀mẹ́wàá pé iṣẹ́ wo ni mo tún ṣe, mo ṣe car wash tó mọ̀. Mo ní kò sí. I took you to my workshop orí now. Ìgbà míì wàá tún pè mí pé òkè kí n jẹ́ ká lọ, máa ní mo fi ilẹ̀ fún ẹ. Ó mọ gbogbo ẹ̀ bá ṣe ń ṣe wọléwòde. What else do you want me to say? Iṣẹ́ wo ni mo tún ṣe?
Fine, car wash business. À ń lo bucket, right? À ń lo towel. À ń lo ọṣẹ. À ń lo brush. A lè tún láwọn machine tá a fi ń pa òun fọ mọ́tò. Then Charles, is that all you do? Ṣé nǹkan tó ń ṣe, ṣiṣẹ́ ẹyọkan tó ń ṣe nìyẹn?
What else do you know that I do? No, tell me.
I'm coming.
Abeg, abeg, abeg. Ah, kí wàá ní gbogbo eléyìí náà? Mo ti bí mi, mo ti sọ fún ẹ. Ẹ tó wá dẹ̀ rí iṣẹ́ mi fún mi kó lọ sọ ni. Are you sabi?
Charles, what do you do with this? Is this our bucket? Ṣé ọṣẹ ta fi ń fọ mọ́tò rèé? Ṣé towel tá à ń lò rèé? Ṣé brush tá à ń lò rèé? Charles, what do you do with this?
Túndé, first up, kọ́ ojú kiri yẹn báyìí.
You can have it. It's yours.
Túndé, what else do you want me to do? Ṣé ìwọ ò kí ń gbọ́ kó máa ń sọ pé ẹni tó bá wálé ayé tí ò lówó, ó wálé ayé asán ni?
So reason yẹn tó fi jẹ́ pé tí mo bá sọ pé Charles, owó tí mo pa dére, jẹ́ kí n ṣàkáǹt fún ẹ, wàá sọ pé mi ò ní láti ṣàkáǹt, wàá ní kí n má worry, kí n kàn má make sure pé mo take care ara mi with the money. So this is other things you do.
Túndé, o mọ ìyà tí ó jẹ wá nígbà táwa lábúlé náà. O mọ ìyà tó jẹ àwọn bàbá, àwọn pọ́psí àti mọ́psí náà. Inú ìyà ẹ̀kọ́ ni dáàdì kú sí ni. Inú ìyà ikọ̀ náà kọ́ ni mọ́psí lọ sí ni. Túndé, ìwọ náà mọ ìyàwó tó ń fẹ́ gan, ìyà àìlówó lọ́wọ́, àìní ẹbí yìí náà kọ́ ló jẹ́ kó máa ṣe báṣubàṣu ni. What are we talking about? À ń láti dìde ká hustle fún ara wa, ká rálé ayé ìgbé fúnra wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó yẹn wà náà, ìtò yẹ kó fi owó fa àwa ọ̀dọ́ dìde, kí náà ṣe àpò ara wọn náà fi ń kùn. Ó wà ní kí mi má jáde, kí n má hustle. Well, now you know this is what I do for a living. So gbogbo nǹkan tó ń rí yẹn na camouflage. Ṣó ti gbọ́? Now that you know, mo kí ẹ káàbọ̀ ni, because ìwọ náà imagine kí n wá dédé lọ sọ fáwọn guys nsìn pé ẹ Túndé yẹn o, ó ti rí gbogbo bó ṣe ń lọ. You expect them to let you be? It's going to be risky for you now. So kò yá faramọ́ wa ni, and that is what you should do. If you cannot beat them, you join them.
Charles, I won't join you.
Yes.
I won't join you. I would rather die than join your bad business.
Túndé, kò tí ì yẹ.
Ah!
Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà, jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà. Alọ́kó lóhùn kígbe, orí mi máa jẹ́ bí wọ́n lọ́mọ. Bẹ́ẹ̀ kó wọ́n lọ́nà wàhálà ní bàbá yín lálejò ìjọ̀gbọ̀n ní. Ee, jàgùdà ńlá. Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, jàgùdà.
Ó pẹ́ díẹ̀ o.
Traffic.
Alpha.
Okay, right.
Are you sure it's complete? O sure kò cross check ẹ̀ dáadáa?
Trust me, sir.
Ó dẹ̀ pé.
Trust me, sir.
Mi ò lè doubt it.
But ẹ lè confirm o tẹ́ bá.
Kì í ṣe mi. Ó ti pẹ́ gan. Àbà ẹ well, ó ṣe gan.
Everybody, especially your wife.
No problem, sir. All right, sir.
Jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà. Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà. Alọ́kó lóhùn kígbe, orí mi máa jẹ́ bí wọ́n lọ́mọ. Bẹ́ẹ̀ kó wọ́n lọ́nà wàhálà ní bọ́ba yín lálejò ìjọ̀gbọ̀n ní. Ee, jàgùdà ńlá. Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà. Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà. Ohun tó dára náà máa ń bàjẹ́ ká. Nǹkan oní nǹkan ló máa ń wù wọ́n o. Jàgùdà ńlá jàgùdà. Jàgùdà ńlá jàgùdà. Ẹ má foni bọ̀lá jẹ́ o. Ẹ rántí àti sùn. Jàgùdà ńlá o, a ò ní bí wọn lọ́mọ. Yéyéyéyé. Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà.
Get down on your knees. So, walk it, walk it, you. So you can lie, right? Ó ń parọ́. Mo ń bí ẹlẹ́ẹ̀kan, I ain't get no money. Ẹ jọ, ó jẹ́ ẹlẹ́dàá yín tó, àbí ẹ̀kọ́. So, wọ́n kan lè bẹ̀rù. So, ó ń parọ́ àbí? Ẹ tó wá pọ̀ kí náà ló máa ṣe?
Wọ́n sọ pé.
Ẹ́?
Ó máa jalè ní àwọn ilé.
That kind thing. Lọ́yà, kí ni ìdájọ́ ẹni tó bá parọ́?
Ẹ̀yin guys, kò lè tó yẹn. Ṣé ráwọn people yìí, ọmọdé ni wọ́n.
Ọkọ tó ń ṣe ó ti yẹ.
Torí kí wọn mọ ohun tó ń ṣe 2-0.
Ẹ fi wọ́n lẹ̀ ní ẹ jẹ́ káwa máa lọ.
Okay, right, confirm. Movement.
Ẹ jẹ́ ká gbẹ̀tọ́ wa lọ́wọ́ ẹ̀ tó ti yẹ. Ẹ jẹ́ ká gbẹ̀tọ́ wa. Gbẹ̀tọ́ wa lọ́wọ́ ẹ̀.
Why did you shoot him? Kí ló dé tó yìnbọn?
Alọ́kó lóhùn kígbe, orí mi máa jẹ́ bí wọ́n lọ́mọ. Bẹ́ẹ̀ kó wọ́n lọ́nà wàhálà ní bàbá yín lálejò ìjọ̀gbọ̀n ní. Ee, jàgùdà ńlá. Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà.
Oh my God.
Ó tiẹ̀ sọ pé òun fẹ́ rí wa. Wetin happen? Talk to us. Hmm?
I just want to tell you guys, if you want you guys wrong. And then owó tó wà ní ti fi pè mí, mi ò rò pé mo ní interest. Torí tí gbogbo yóò bá mọ ohun tó ṣẹlẹ̀ lórí owó yìí, Charles mọ̀. So mi lè gba owó ẹkún, owó ìpè, owó ìbànújẹ́.
Túndé, shut that thing you call mouth up, okay?
Come, Silva, if I dey talk, make you no dey talk. You dey hear me? Tí bá sọ̀rọ̀, má máa sọ̀rọ̀. O gbọ́?
Charles, ẹ gbà mí náà. So ẹ̀pọ̀ ẹ̀pọ̀ àti wá ti di ohun àjírí báyìí. Ẹ Túndé, now o ti ní lórí. O ti wọ jẹ́sí àbí? Wọ́n tó wọ́n kàrà tẹ́lẹ̀. O ti wò pé o ti tán, o fẹ́ retire. Àbí? O ti wọ kí o ti ní nǹkan táwọn family ẹ.
Silva.
Túndé, you going down.
Silva, chill. Chill.
Ascribe to now. Eh?
Ti máa ń bẹ̀ jù. Ah ah, wọ́n dẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀.
Ọ̀rọ̀ ṣìwọ́ ló wà lẹ́nu tó fẹ́ sọ. I mean, ọ̀rọ̀ ṣìwọ́ ló wà lẹ́nu tó fẹ́ délẹ̀. See, Tunde, yeah, listen, let me tell you something. See, rọ́ṣẹ́ wa yìí, ó dàbí òjé ni tàti tí olóṣà lọ́wọ́.
Ó kú bàbá ẹni tó máa bọ̀. Ṣé wàá rí bàbá ẹni tó máa bọ̀ yẹn? They never born her. You know now. Ṣó fẹ́ gbọ́? You are part of us and you are a part of us forever. Na so e be now.
That's just it. Let me remind you guys something. No matter how rough the jungle is, zebra lines can never be erased.
Confirm.
So tí o bá ti ní kó wà lọ, ẹ jẹ́ kó máa lọ náà. Because kò mọ̀gbà tá a bẹ̀rẹ̀ kínní náà, kò mọ̀gbà tá a ń ṣe wàhálà, kò mọ̀gbà tí à ń hustle kiri, ọtí ìgbà tó wà òkè ló tó dé. So you can go, go.
G Fresh àbí kí ló ń porúkọ tiẹ̀? Ọ̀rọ̀ tí ò lè jọ mí lójú. Ìwọ ọmọ kékeré tó ẹ pẹ̀mí èèyàn kan jọ ẹ lójú. Àtún wá ń sọ̀rọ̀ sọ pé òjé ó sọ pé olóṣà. Sórí àtòjébo lóṣà lọ́wọ́, àtòjébo lóṣà lọ́wọ́, kò sí bàbá ẹni tó máa bọ̀ ẹ́. Tí ò bá ṣe bó a máa gé dànù.
Silver! Silver!
Go!
You don't draw your guns against. Ẹjọ́ ẹjọ́. Silver! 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 Silver. You don't draw your guns against your brother.
It's not our brother anymore.
Just I no dey cry. Fàṣẹ. Bàbá tòun rí báyìí.
Ó ń fi kú ṣeré ni. Ó dẹ̀ mọ̀ wá o. Àbí kò mọ̀ wá?
Come on, give me my money. It's very, very important to me, man. Yeah, thank you.
Bad boy.
Jasa, ojú mi rí shit lọ́dọ̀.
G Fresh.
This one, this one.
G Fresh.
Ọmọ tòun tí ọmọ tòun rí wọ̀.
Gbà gbà ó sì lọ rí.
Ojú bá ti rówó mi ní jẹ́ lówó.
Ok, ó sì bọ̀. Ewu sẹ́mu jẹ́jẹ́ ṣe kí ni
I thought I would fire. I thought I would fire your papa where you dey. I thought I would fire your papa.
Olówó kan tó ṣe rántí. Ah, wait.
Ṣé rántí?
This is to keep the company running. Àbí àbí.
What of owó títí ẹ tí ó gbà náà?
Ẹ̀wọ̀n náà ló ti dówó house.
Charles, olókan tó yẹ kó fún mi ò má yẹ kí n bẹ lójú àwọn.
Coming back.
Ó mọ̀ tó fowó yẹn ṣe.
Yeah. Yeah. Quick one, Lady B. Ṣe rí iṣẹ́ tí àwọn bàbá gbé wá fún àwa tó ń gbé fún company wa, òun la execute tí a ṣe ní kí ẹ pàdé wá bí lẹ́ni. And then ó mú bá ṣe máa ń ṣe náà pé tí iṣẹ́ yẹn bá ṣe gbé pẹ́ẹ́lí sí, bẹ́ẹ̀ náà ni commission tí ẹni tó bá mú wá, ìyẹn agent. So iṣẹ́ yẹn ti wà okay, àgbọ̀dọ̀ purọ́, ṣe make sense. So Jimon, ṣe bó ṣe máa ṣe as e dey do na. Ṣe ló máa ń mórí èèyàn wò ní kò wetin dey do you? So okay.
Ajé o, ògúngún ní sọ.
Lady B gbà ọkàn kan ẹlẹ́nu náà ni pé nice working with you.
Kékeré lélẹ̀ yìí tó ń bọ̀ lẹ́yìn àti kéré ni.
Àfọ àwa náà ní disappoint. Àwa náà wà nílé láti ṣètò ṣe wà nílé náà.
Yeah. Lady B. Lady B. Ẹlẹ́ni tó ṣùọ́. Ẹ wo ẹ Lady B. Ẹ a máa láti ríra lọ́la. Kò yẹ. Ẹ torí business kan wà lẹ̀ ẹ. O máa láti bá wa sa iṣẹ́ kan. Ó mọ bó ṣe máa ń ṣe náà.
Mi ò bẹ̀rẹ̀ Raka.
Nígbà tá a jẹ ìríra tó bá ti ń jẹ́
Òrékelẹ́wà gbà.
Bẹ̀bẹ̀ ṣe máa ń ṣe nígbà míì.
Aláàjì kò ní bàjẹ́.
Ẹ jẹ́ rí.
Kò ní sá.
Jaguda, jaguda ńlá, jaguda, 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 jaguda ńlá, jaguda. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jaguda.
Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà. Alọ́kó lóhùn kígbe, orí mi máa jẹ́ bí wọ́n lọ́mọ. Bẹ́ẹ̀ kó wọ́n lọ́nà wàhálà ní bàbá yín lálejò ìjọ̀gbọ̀n ní. Èrò jàgùdà ńlá. Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà, jàgùdà.
Bí mo ṣe dèrò ìlú òyìnbó nìyẹn o. Kódà ilé tí mo wà yìí mi ò déédéé wá o. Kódà àwọn ẹbí náà jùmọ̀ pè mí pé kí n máa bọ̀ wálé nítorí ìjàmbá tó ṣẹlẹ̀ sí ìdílé mi.
Ìjàmbá. Ìjàmbá.
Ọ̀sán kan òru kan làwọn armed robbers wálé. Wọ́n ti pa daddy.
Armed robbers pa daddy.
Kò ń ṣe daddy nìkan ni wọ́n pa. Lóòótọ́ ni wọn ò pa mummy sọ́run. Àmọ́ wọ́n ti pa mummy mi sáyé.
Mommy.
Because mummy kò ń gbélé ayé bí aláìgbé. She doesn't talk. She doesn't recognize anybody anymore. She doesn't even have a life. She is the shadow of herself.
Mommy.
Lára àwọn people yìí ṣe fún mi, I swear to God.
Regina, it's okay. It's okay. Stop crying. It's okay, Regina. It's okay. Eh? It's okay.
Fún yín lóúnjẹ ẹ jẹ, mo tún gbọ́sàn sílẹ̀ ẹ̀ mú. Kí lẹ wá fẹ́ jẹ? Okay, ẹ mú díẹ̀. Mummy, bí ṣe ń ṣe yẹn ń dáyà já mi. Èmi nìkan ni èmi ò léèyàn tí mo fẹ́ pè fún yín. Mummy, please, ẹ dẹ̀ jọ̀ọ́. Ẹ dẹ̀ jọ̀ọ́. Mummy, mummy. Tí wàá sún mi báyìí o. Hello, Túndé. Oh, all is not well at all. Mummy wà bíbá. Mo gbóúnjẹ fún wọn, wọn jẹ. Mo tún ti lọ get ọsàn bóyá ó máa mú. Wọn mú. Ó ti sú mi. I don't know what to give her again. Eh, àwa lé. Mummy, ẹ má pa mí. Kò sẹ́ni tí mo fẹ́ pè, ẹ dẹ̀ jọ̀ọ́. Ah, no. Anyway, Babátúndé, jẹ́ ká fi gbogbo yẹn sílẹ̀. Aláṣepé lọ́lọ́run wa, Ọlọ́run á bá wa yanjú gbogbo ẹ̀. Okay. Báwo wá ni? Mummy ńkọ́? I can't wait to see her. Mo ti miss mummy gan. How's she doing? Báwo lára wọn sìn? I'm sure she's fine now.
Regina, bí daddy ṣe lé mi kúrò nílé yín lọ́jọ́sí tí mo máa délé, Didn't raise money to save mommy's life. Mommy jẹ́ Ọlọ́run mi.
Jesus. Ah! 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 Túndé, èmi ni mo pa mọ́mì. Ah! Ah!
Stop saying that.
Ah!
A ti kọ́ pé mọ́mì máa kú ni.
Ah, èmi mo pa mọ́mì. Ọ̀ Túndé. Kàmídà tí mi jẹ́ fún ẹ lówó lọ́jọ́ yẹn, bóyá nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò máa.
Stop blaming daddy for that. A ti sọ pé mọ́mì máa kú ni. And then Regina, ìwọ ló sọ fún mi pé gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ẹ, ó ti di past. My mom issue too, ó ti become past. This is new life entirely. Ó ti tó, Regina.
Mọ́mì kú bẹ́ẹ̀ yẹn.
Eh? Ṣé ọkọ ẹ̀ ń kọ́? Àwọn ọmọ ẹ̀ ń kọ́? Àbí kì í sọ pé ọmọ ẹ̀ ń kọ́? Ṣé ẹjọ́ dé ni? Àbó òun àwọn dúró sọ̀hún?
I just wish she didn't die like that.
Regina, stop all these. That's been a past. So let's talk about new thing. How is husband, your kids? Are they around with you?
Well, actually, mi ò tí marry really. I had like two relationships, but it didn't work out because mo pé America ò really dàbí bíbá. A lot of ọkùnrin tó wà lọ́hùn yẹn, wọ́n ti ní mindset. Wọ́n believe pé àwọn obìnrin tá a bá ń gbé l'abroad, we're not good enough. So regardless of bó bá ṣe try to, it's still like you're not doing enough, you're not doing anything. A lot of them prefer obìnrin tó wà ń bíbá. Wọ́n believe pé àwọn tó wà ń bíbá wà more decent, they are better, more kí n wà too controlling or too. I believe pé there are better girls in Nigeria than abroad. To me, I think they are not really, really right. But then it didn't work. But we're still good friends, though. Mi ò tí bímọ actually. It's fine. Okay, so wọ́n kọ́ mo mọ̀ pọ́kùnrin ni wọ́n wá ti marry, wá dẹ̀ ti bímọ, bọ́ mi ò rí any sign of pé o ti marry níbí báyìí. Àbí ṣé àwọn family ò gbé ní Nàìjíríà?
I had series of relationship that didn't work out. But at the end of the time, I marry. Kò sọmọ. But ìyàwó tí mo fẹ́, she's just like a chameleon. I love her so much, and I thought she loves me too. Until tí mo gbámú.
Mr. and Mrs. Túndé, ó ga ọ, àlejò ńlá mo gbà yí o. Ẹ káàsán, God bless you, God bless you, ẹ kú iṣẹ́, ẹ rọra o. Ẹ jẹ́ àtẹríba fàdúrà. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀yẹ Jésù.
Àmín Jésù.
Olúwa dúpẹ́ aláyà yín lógo, Olúwa ẹ wá gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
A dúpẹ́ fún Brother Túndé àti family Olúwa ẹ gbà yín wa.
Àmín Jésù.
Níwòye ọdún tó ń bọ̀, a fẹ́ gbégbá ọpẹ́ ọmọ tuntun nílé wọn, Olúwa ẹ gbà bẹ́ẹ̀.
Àmín.
Ẹ ṣáfà tùmígà wa ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Ẹ káàbọ̀, ẹ rọra.
Yes.
Yes.
Ẹ̀hún, ìyàwó mi tẹ́ ní kí n mú wá rè.
Àìmí náà ti rí, ẹ̀rọ rẹ̀ kò tọ́jú wa o.
Yes.
At least ojú Mr. Túndé yàtọ̀ báyìí, ojú wọn tutù. Mi ò mọ ní kí Mr. Túndé pè yín wá. Kó ká tún lè fi ọ̀rọ̀ mélòó kan tún bọ́ra wa fún ìgbésí ayé rere bí ó ní Kìrìsìtẹ́nì rere. So ẹ káàbọ̀, ẹ kú ìtọ́jú. At least èmi náà ti rí ojú Mr. Túndé, ó yàtọ̀. Àwọn náà dẹ̀ wọ́n dẹ̀ mójú lọ sọ́jà. Ẹ̀yin náà dẹ̀ ti ń pata sí bọ́dà Túndé lẹ́nu àti ìsojú wọn ti tutù dáadáa. Ẹ kú iṣẹ́. Wọ́n dẹ̀ mọ̀ pé inú ìdílé onígbàgbọ́ náà lẹ́yìn náà ti wá. Bí ẹ̀yin ò ń ṣọmọ ọjọ́ wa bọ̀, Mr. Túndé lọmọ ọjọ́ wa.
Bọ́sìn ìtẹ̀lẹ̀ ti fẹ́ Mr. Túndé, ẹ ti dìkan náà nìyẹn, tó di dandan inú ìjọ wa náà lẹ máa wá. Ọlọ́run á dẹ̀ máa fún yín lókun àtagbára láti máa mú wọn wá síjọ déédéé, torí àwọn náà ń ṣe déédéé nù ìjọ o. So wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun nù ìjọ wa yìí. Tó a dẹ̀ máa fẹ́ kí ẹ̀yin náà darapọ̀ mọ́ obìnrin rere nù ìjọ wa, torí obìnrin rere ló ní ilé. So a dẹ̀ tún máa fi ọ̀rọ̀ Ọlọ́run tún bọ́ wa sí nípasẹ̀ ẹ̀bẹ̀ ṣe tún máa gbégbé ayọ̀ àti àlàáfíà.
Èmi gan wá ń fi àkókò yìí fi sọ fún yín pé ohun tó máa fi mú èmi àti ọkọ mi tá a fi ní ṣe déédéé nínú ìjọ yín mọ́, Ọlọ́run bá ń jẹ́ ká rí.
Àmín Jésù.
Gbogbo ohun pátá bá ní láti fi ràn ìjọ yìí lọ́wọ́ kó máa fi gòkè jù báyìí lọ la máa ṣe.
Àmín Jésù.
Ṣẹ̀dẹ̀ wá mọ̀ pé wọ́n níbi tí ọkọ ẹni bá ti ń jọ́sìn, ìyàwó máa wà. Níwọ̀n bá tí mo ti ń fẹ́ wọn o.
Ẹ̀yin náà dẹ̀ ní regret wípé ẹ darapọ̀ mọ́ ìjọ wa, torí ìjọ aláyọ̀ náà.
Ẹ ọ̀hún máa, èmi àti choir master ti sọ̀rọ̀. Mo dẹ̀ ti sọ fún wọn pé from next week lọ, pé tó bá ti fẹ́ ṣe practice, pé mo máa join wọn.
Hallelujah.
Hallelujah. And then mummy, kò náà lóhùn orin o.
Ah, ó ti tán dẹ̀ náà. Ẹ̀yin náà ẹ jẹ́ wá darapọ̀ mọ́ wa. Ìjọ náà tún fi ń kún sí i. Ẹ jẹ́ wá darapọ̀ mọ́ wa.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣé, Ọlọ́run á dẹ̀ fún yín lókun àtagbára láti máa darí akọrin náà.
Jésù ṣe.
Àmì Mr. Túndé náà dẹ̀ ń ṣe ipa gidigidi nínú ìjọ. Nígbà kan náà wọ́n ti wà nú ẹ̀ṣẹ̀ rí, ṣùgbọ́n Ọlọ́run ti gbàkóso ayé wọn. So bí wọn tí ó wá ní fàsẹ́yìn, ọwọ́ yín ló wá wà. Torí ilé tó bá ń tòrò, ọwọ́ àwọn obìnrin yìí náà ló wà. Ọlọ́run á dẹ̀ máa fún yín lágbára láti máa darí inú ilé náà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára Jésù.
Ẹ ṣáà ti máa lọ, ẹ ti máa gbádùn.
Daddy, oníkan
Ah,
inú mi
God. But eléyìí ò ṣe é láti àárọ̀ tẹ́lẹ̀.
bí sí mi ṣe fẹ́ bọ́lẹ̀ lórí staircase ló bẹ̀rẹ̀.
Èṣù kò fún.
Àmì,
But that means o ní lè lọ sí church nìyẹn.
ah, why? Church mo fẹ́ lọ. Màá lọ bẹ́ẹ̀ tí bá ṣe prayer bóyá fi mí sílẹ̀.
O ní láti try. Ìwọ lọ sókè, lọ take rest. Or better still, kó pe doctor pé o fẹ́ wá sí hospital. Tó bá ní kó máa bọ̀, tó bá lè manage, tó bá wá lè lọ, jẹ́ kí èmi lọ church. By the time tí bá máa dé, màá lọ rí doctor. Màá dẹ̀ tètè dé, ṣùgbọ́n
Alright, I love you.
wá dáwọ́ lé.
Mami,
Ọ̀ṣẹ́ kí n tẹ̀lé lókè.
no, ẹ ti máa lọ pé church lẹ́ lọ.
Bóyá kí èmi náà kúkú máa lọ.
Ah, no, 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 ẹ lọ jọ́sìn fọlọ́run. Bóyá pàṣàdúrà yìí gan á tètè fi mí sílẹ̀. Ẹ lọ. Màá manage.
Can you bear the pain?
Yes, yes, I will.
Màá tètè dé ṣùgbọ́n.
Mi ò ní pẹ́ dé mọ́ àwọn.
Sorry.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Uncle. Àǹtí, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, káyẹ̀ o.
Èmi ni mà. Ẹ káàárọ̀.
Service man.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ṣé wàá pa?
Ìṣeré kọ́ yẹn ò ṣe sáré lọ. Wọ́n pè ní Sunday. Mo pé kí ló lè ṣẹlẹ̀? Ẹ pé mi ò mọ iṣẹ́ dání. Bóyá ọ̀sẹ̀ 2 sẹ́yìn la ṣe service gbogbo àwọn AC nílé.
Bí nǹkan tẹ máa ń service nílé yóò pọ̀ gan. Àmọ́ èyí tí service kan ní mi tẹ máa bá mi service.
Ọjọ́ Sunday.
Ní kí ni? Ẹ ó wá mọ nǹkan. Kò ń ṣe irinṣẹ́ ilé mi mo fẹ́ lò ó. Irinṣẹ́ tó máa lò ó wà lára ẹ̀. Drop ẹ̀ lè lè kọ́ lára ẹ̀ fi lè ṣe. Iṣẹ́ tó fẹ́ lára ẹ̀ ló máa já lọ.
Ọ̀tún dẹ̀ ṣe Sunday yẹ kí wọ́n church.
Bẹ́ẹ̀ fi Sunday sílẹ̀ jẹ́.
Ṣe pẹ́lú àwọn prayer kan ní.
Prayer kìlẹ̀ á kọ̀ntínú lókè. Irú prayer rẹ̀ máa Ó ti jẹ́.
Ẹ sì ṣiṣẹ́ dáadáa.
Dúró, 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 dúró. Olè, olè, olè. Kí ni bàbá yìí wá ṣe mí? Kí ló wá ṣe mí?
Fridge.
Fridge ló wá ṣe pẹ̀lú belt tó tú.
TV, TV. No, no, no. AC.
Ah!
AC. Oh.
Ó sọ fún mi pé ara ẹ̀ ò yá ńgbà tó yẹ ká lọ sí church. So this is you.
No, AC àti.
So nonsense tó fẹ́ ṣe ń lérè.
No, kò rí bẹ́ẹ̀.
Keep shut your mouth.
I explain.
Ó wá ṣe AC. 2 weeks ago ni mo service gbogbo AC inú ilé.
AC kò, AC kò. Fridge, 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 fridge.
Look at fridge rẹ̀. Fridge rẹ̀.
Fridge ni, fridge ni.
Don't touch me!
Fridge ló wà.
Don't touch me! Ah! So, ọ̀gá ni wọ́n mọ́bìnrin. Reason tó fi tẹ̀lé mi lọ church nìyẹn torí ohun tó fẹ́ ṣe.
Bàbá,
Ah!
not so.
Bọ̀ dúró, kí ni bọ̀bọ̀ ìfi dáa tó mi? Kí ló rí lára ẹ̀? Ẹni tó bá mi service AC. Mo jù lọ lọ́jọ́ orí. Kí ni achievement ẹ̀?
Òkúrò ló fún mi, mi ti ẹ̀ mọ bó ṣe ṣẹlẹ̀, mi ti ẹ̀ mọ, mi mọ bó ṣe ṣẹlẹ̀.
Oh my God.
Ó cheat.
Yeah.
But what kind of a woman will cheat on a good man like you?
A good man indeed. You see, nǹkan tí mo kọ gbàgbọ́, Regina, ò ní pé àyànmọ́ láyé yìí kò lè tà sí. Mo lè ṣe gbà pé kádàrá ló ń kọ́ wa papọ̀. Mo ṣáà mọ̀ ọ̀kan nísìnyí, mi ò fẹ́ mo fẹ́ ọkọ èèyàn tán tó ń bá sọ pé ìyàwó èèyàn.
So, oya gbé mi lẹ̀.
Sister Regina, Sherry, I just need to tell you the blunt truth. Condition tí mummy wà yẹn ò dáa. Because èmi ni mo ti ń treat mummy for a while. And ó ń yà mí lẹ́nu pé condition wọn kọ́ lè dédé lọlẹ̀ bẹ́ẹ̀ yẹn tẹ́ pé ó wá wà too critical. BP wọn ti high jù. And mo are very sure pé mummy ti rí nǹkan tó já wọn láyà, but rí nǹkan kan tó wà so sudden or nǹkan tó expect, òun ló fà tó lè ever trigger nǹkan bẹ́ẹ̀ yẹn.
But doctor, mommy ò rí anything tó strange. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. The only thing tó yàtọ̀ sí the regular thing tó ṣẹlẹ̀, òun ni fiance mi, and he's not a stranger. Ẹ wo, òun àti mummy ti mọra wọn for so long and wọ́n like ara wọn. So there's nothing strange at all. Honestly, I can't place this.
But either ways, mo ní láti sọ fún yín, ẹ kò ní láti wà careful. Ẹni tó máa jẹ́ kó máa jẹ́ kí wọ́n máa bí ibi táriwo bá wà bí nǹkan tó lè máa já wọn láyà, ẹ má jẹ́ kó wà ní sàkání yẹn. Because ṣé bí inú mi máa ń dùn pé mummy ti improve tó ẹ mọ̀ pé pẹ̀lú condition wọn pé wọ́n ti ní memory loss for a while, kò yẹ kójú condition nǹkan lẹ́yìn kó máa trigger nǹkan báyìí fún wọn. Ṣé wọ́n ti in good condition láti ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Sorry, doctor. How is she feeling now?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ara wọn ti ń get better.
Okay, doctor. Can I see her, please?
Yeah, sure. Ẹ lè lọ wò wọ́n.
Oh, thank you. Baby, let's go.
Sister Regina, ẹ̀yin nìkan lè gbà lè lọ wò wọ́n for now.
Why?
Because of my profession. Ẹ̀yin nìkan ni mummy ti mọ̀ tara wọn tẹ́kọ́ tó bá dẹ̀ ń rí yín, ọkàn wọn máa ń balẹ̀.
No! Doctor, you don't just seem to understand me. Mi sọ fún yín wípé Ọkọ mi ni, àfẹ́sọ́nà mi lélẹ̀, he is not a stranger.
Mo understand yín sẹ́.
Mọ́mí mọ̀ dáadáa. Kò kí ń ṣàjòjì nínú ilé wa, that's what I'm saying.
Regina.
Oh baby, oh dàbí pé wọ́n understand. He's just feeling like you are the stranger that you don't get.
You go and see her. I'll wait for you.
But
Go and see Mom, see. I'll wait for you.
Sister Regina, I have my.
Ẹ̀yin ará ilé, ẹ kú jókòó. Orúkọ tèmi ni láti iléeṣẹ́ African Spirit Television. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àsìkò báyìí, wọ́n mú ìròyìn fún yín àwọn ọ̀daràn báyìí, àwọn ọ̀daràn báyìí. Ẹ kú kalẹ̀ sá o. Ẹjọ́ kí ló kọ́ yín sà? Kí ló ní gbàgbọ́ ṣe? Sà, bí àbá ṣe ń gbọ́, ẹjọ́ kí ló sún dédé sà?
Ẹni ṣe rẹ mọ̀, iye tó wá ṣe ń kọ́. Ẹ ẹ ló ṣá o. Ọ̀gbẹ́ni Osama bin Laden, ẹjọ́ kí ló kọ́ ẹ sà? 220 lórúkọ mi. Kí ló kọ́ ẹ̀ kọ́kọ́ sọ fún orúkọ ni mo ní? 220 gangan lẹ́mọ̀ mi sí. Àwọn tó ní mi ló kàn sọ mí lọ́lá lé wa. Tó bá fẹ́ mọ̀ mí gangan tó wọ gbòòrò, tó fẹ́ mọ̀ mí gangan gangan, tó fẹ́ máa yé, 220 ló máa fi wá mi. Ìjọba bínú, jọ kí ló sọ dédé sẹ́yìn? Go to next level. Arákùnrin, ọ̀rẹ́ wa, báwo ni ṣe wà pa?
Ó ti bàjẹ́, wọ́n kàn sọ̀rọ̀ báyìí ó sì lọ.
Ẹ má bínú, má bínú ọ̀rẹ́ mi. Jọ kí ló kọ ẹ?
Charles lórúkọ táwa. Ọ̀pọ̀ Charles, Charles, Charles ṣùtà. Èyí méjì ò jẹ́ kí ni èmi náà ni wọ́n bí ẹ̀dá ẹni tí ẹni tí.
Ẹ Mr. Charles sir, ẹ má bínú, kí ló sọ dédé sẹ́yìn?
Ẹbí pa àwọn ẹbí ẹ̀ à ń sọ ṣìkì. Èmi lẹ́jọ́ ló dà ti ṣẹlẹ̀. Ẹ̀rọ ọ̀gá ẹ̀ sí ọkọ̀ iṣẹ́ náà ni táwọn tó ń ṣe yẹn náà orúkọ wọn, iṣẹ́ ni iṣẹ́ là ń ṣe.
Pẹ̀lú ọjọ́ etí ẹ, kí ló kọ ẹ náà?
Ọlọ́run dá ló fáwọn àbúrò ẹ̀ ní kò sí kankan. Ó dà kò sí kankan, ó ti tán gbogbo wọn náà lélẹ̀.
Ọlọ́pàá jẹ́ jẹ́wọ́. Ẹjẹ́ jẹ́wọ́ ṣe gbogbo lórí tẹ̀ lù wá yìí. Ọlọ́ọ̀ bá gbọ́ ogun tó gbà tán yìí ní ṣé tí àwọn wọnú bí pé kí wọ́n lù yọ. Ayé jẹ́ sọ bó ṣe lọ́wọ́ pé mi ní parọ́ tí máa fi kú. Ẹ̀yin ẹ̀ wọ́n pé mi ní parọ́. Ẹ wò ó lè dọ̀la kọ́mọ tí yín náà wà fún ìjọ tí mo wà lágbára náà kó lè máa wà bẹ́ẹ̀. Mo lè parọ́ fún yín pé bá mi fẹ́ jalè. Máa jalè mọ́ yín lọ́wọ́ lágbára rẹ̀ gbé yín lọ. Tó ṣẹlẹ̀ gangan ni pé ẹnìkan tó wà láàrin wa. Túndé Kèlání la máa ń pè. Ìpínlẹ̀ máa ní respect ẹni tó jẹ́ ní àti máa fún ẹlẹ́bùn ní lájú mọ́ tí mo ṣe rí. Àwa
200 and
20 gbà.
220. Torí ìjọba sọ fún mi láti tó bá ẹ̀ náà ẹ̀ torí mo rí pé wọ́n corporate.
Ṣùgbọ́n máa ẹ̀
Túndé Kèlání tó sọ yìí, báwo la ṣe?
Má jẹ́ kó ọmọ tó kàn kó ọmọ tó ti kọ́ máa ẹ̀ kó kàn bó ṣe wà ẹ́ ajá ń sáré mi o. Owó tó ń tẹ̀lé jóná bí wèrè ọmọ tó bá máa mú àgbéyàn àwa tá a lè mú làwa ń bí wá ibẹ̀ ṣe máa mú àwa tá a máa bá yín mú náà làwa ń bí àmọ́ fún yín.
Túndé.
Iṣẹ́ ńlá ADP, iṣẹ́ ńlá.
Sórí pé mi jẹ́ kí ọlọ́wọ́ tó yàtọ̀. Ṣé o mọ̀ gbà tí ọlọ́pàá mi kan tó ti wà láàrin tó ti ń ṣọ́ owó bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ tẹ́ ṣe jẹ́ kó mọ̀? Ìwọ ló ń kó àwọn obìnrin wá fún òun nílé. Gbogbo nǹkan tó ṣe bẹ́ẹ̀ kò sí nǹkan tọ́lọ́pàá rí. Sórí tí èèyàn bá faṣẹ́ jẹ, ó lè faṣẹ́ jẹ o. Mo fẹ́ try láti ṣe jẹ bó ṣe yá àdírẹ́sì ṣe ń sọ báyìí. Ká ló bá jókòó tí àdírẹ́sì tó ń ṣe tí mo fẹ́ ní problem tó ní. Bẹ́ẹ̀ tí a máa mú ìdẹ́bi tí ẹ̀rí ṣe tó.
Ẹ̀yin aráalé, ọmọ ní ẹ̀kọ́ yìí. Òun ní ká jẹ wọn pẹ́lẹ́ nu, àwọn kò pọ̀ jẹ́. Ẹ̀yin aráalé, ọmọ ní ẹ̀kọ́ yìí, òun ní ká jẹ wọn pẹ́lẹ́ nu, òun pọ̀ jẹ́. Ẹ wò ó, wọ́n sì máa jẹ ọkà. Ṣùgbọ́n oníkàlùkù yìí àti ilé ìwé àwọn káàkiri báyìí ṣe báyìí ẹ̀ ń sọ ọmọ yìí dáadáa.
Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà, àwọn eléyìí o.
Wọ́n ga o, wọ́n lè jàgùdà, jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà.
So,
Regina, I'm sorry, Regina.
Túndé, So,
Sorry. I'm sorry.
That you killed my father. You were one of the armed robbers that came to my house.
Èmi kọ́ ni mo pa daddy. Èmi kọ́ ni mo pa daddy.
Túndé, èmi sáré kí ìyá tiẹ̀ máa kú. I did all that I could for you.
Regina, I can explain.
Eh? Okay, kí ló fẹ́ explain fún mi? Oh, okay. That ìwọ kọ́ ló pa bàbá mi.
Èmi kọ́ ni mo pa daddy.
Oh, ọ̀rẹ́ ẹ àbí ìkọ́nà colleague ẹ ló pa bàbá mi. Ha!
Regina, ọ̀rẹ́ mi tí mo tẹ̀lé wá sékòó. Ìgbà tí mo máa fi padà mọ̀ palm rubber ní mo rí ìbọn ẹ̀. Ó dẹ̀ sọ fún mi pé tí mi bá ti lè pẹ̀lú àwọn máa jalè. Ikú mi ni mo fi ń ṣeré. Regina, kò sí kan tí mo lè ṣe lẹ́yìn kí n darapọ̀ mọ́ bọ́ ọjọ́ tá a bá wá sọ́dọ̀ daddy mi mọ̀ gbọ́dọ̀ daddy là ń bọ̀ because mi mọ̀ pé daddy ti mú sèkó. Ìgbà tá a débẹ̀.
You are under arrest. You are under arrest. Stand up. Stand up. Stand up. Stand up.
No. Regina, I'm sorry. No. I'm sorry.
Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà, jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà. Alọ́kó lóhùn kígbe, orí mi máa jẹ́ bí wọ́n lọ́mọ. Bẹ́ẹ̀ kó wọ́n lọ́nà wàhálà ní bàbá yín lálejò ìjọ̀gbọ̀n ní èrò jàgùdà ńlá. Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà, jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà. Ohun tó dára náà máa ń bàjẹ́ ká, nǹkan oní nǹkan ló máa ń wù wọ́n o. Jàgùdà ńlá jàgùdà, jàgùdà ńlá jàgùdà, ẹ má foni bọ̀lá jẹ́ o, ẹ rántí àti sùn. Jàgùdà ńlá o, a ò ní bí wọn lọ́mọ. Yéyéyéyé. Jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà, jàgùdà, jàgùdà ńlá, jàgùdà, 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 jàgùdà ńlá, jàgùdà. Àwọn eléyìí o, wọ́n ga o, wọ́n lè jàgùdà. Ohun tí ó dá ò dá o. Ẹ máa sún wọn. Jàgùdà ìwà búburú ńlá ni o. Ẹ máa sún wọn. Kò ṣeé fi yangàn láwùjọ wa. Ẹ máa sún wọn. Ẹni abíire kì í ṣe jàgùdà. Ẹ máa sún wọn. Àmọ́ ṣá mo mọ̀ dájú wípé bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀ o. Jàgùdà jàgùdà ńlá.